Ẹ kalẹ́.
Ẹ kálẹ́.
Mo fẹ́ dá sí ètò péjọ mẹ́ta tí mo ti ń tẹ̀lé yín, so mo ní àwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ, tẹ́ bá lè gbà mí láyè ìṣẹ́jú 5, ẹ jọ̀ọ́.
Ok, so a máa gbà yín láàyè, so ká lè ṣàlàyé báyìí máa ń ṣe ń bí báyìí. Ètò wa tá à ń ṣe, a máa ń ka Quran, a dẹ̀ máa ń ka Hadith, ọ̀rọ̀ Muhammadu Allah Saudi Arabia. Nǹkan tá à ń sọ ni a kì í jáde kúrò lórí topic yẹn. Ẹ ṣe.
Nǹkan tí mo fẹ́ sọ náà ó jọ mọ́rọ̀ tẹ́ ń sọ bọ̀, kì í ṣe pé bóyá nǹkan tẹ́ fẹ́ kà fún mi ẹni pé ẹ jẹ́ kí mi sọ nǹkan tí mo fẹ́ sọ náà, so ẹ lè understand mi dáadáa. So àkọ́kọ́ ń bẹ̀ ni pé ṣe rí, mùsùlùmí ni mí bọ̀, ládùúgbò ibi tí mò ń gbé, mosque kan wà ń bẹ̀. Mosque yẹn, mosque wọ́n ṣe kọ́ mosque, wọ́n wá gba ìmáàmù kan síbẹ̀. So kí n fẹ́ fàyàn bẹ́ẹ̀ ni pé ṣe rí ìmáàmù yẹn, ó wá rẹ̀ láìta àwọn èèyàn pé ìgbà míì tó bá ní kán kéyà sí ìmáàmù yẹn, máa sọ fún wọn pé ṣe rí gbogbo ẹ̀yin ìyá wa tẹ́ ń ṣe àmì ìtàn ní gbogbo nǹkan yìí. Ìmáàmù yẹn ṣàlàyé fún wọn pé gbogbo nǹkan tẹ́ ń ṣàmì lé lóyìí kì í ṣọ̀rọ̀ àmì. Ó ń sọ gbogbo bí nǹkan yẹn ṣe rí fún wọn pé ìtàn ni. Lọ́dọ̀ tí wọ́n bí àwọn ìyá wa, wọ́n believe pé tẹ̀síbíù táǹkà yẹn gan tó bá mú lórí ọjà, ó lè ṣọ́ ọjà yẹn, wọ́n kàn tọ́ra wọn ni. Kí n fẹ́ fàyàn ni pé ṣe rí àwọn tó jẹ́ mùsùlùmí tó fi ẹni yẹn jẹ ìmáàmù, ìgbà tó ń rí pé eléyìí fẹ́ ba ẹ̀sìn jẹ́ mọ́ wọn lọ́wọ́, wọn láti yọ ìmáàmù yẹn kúrò ní ìmáàmù yẹn. Kìíní, wọ́n yọ ẹni yẹn kúrò ní ìmáàmù. Èkejì ni pé ṣe rí gbogbo àwọn tó ń pera wọn ní mùsùlùmí, ọ̀pọ̀ ju wọn tó ń kọ́ mọ́ṣáláṣí síbi, everybody ń tọ́ra wọn ni. Èmi ti rẹ́ni tó fẹ́ lọ sí Mẹ́kà, kó tó lọ ń ṣe ló kọ́kọ́ lọ bọ̀ Ògùn náà kó tó lọ sí Hajj. Ẹni tí mò ń tẹ́ sọ, ó dẹ̀ kọ́ mọ́ṣáláṣí. Ṣe rí gbogbo wọn tó wọ́n jẹ́ wọn aláàjì àbí nǹkan kan yẹn, gbogbo wọn afá yẹn, wọ́n kàn ń tọ́ everybody wa ni táwọn fúnra wọn mọ̀, but tó bá ti rẹ́ni tó bá fẹ́ sòótọ́ ọ̀rọ̀, wọ́n máa yọ ẹnìyẹn sẹ́tì ni. Ìjọba àwọn bẹ̀ ni pé gbogbo wọn kan wà lọ́dọ̀ wa bí tẹ́ pé wọ́n kọ́ mọ́ṣáláṣí. Bàbá kan kúnjọ́ kan, tẹ́ bá rí mosque ẹ̀, ìgbà tẹ́ni ẹkú tó máa lọ jẹ́ ilé ẹ̀wò, tẹ́ bá nìkan rí oògùn tó máa ń bẹ̀, òun ló ń lọ lọ́hùn yẹn. Mo ní àáfà kan, ìmáàmù ní ẹni yẹn, ó fẹ́ ṣiṣẹ́ kan fún mi jọ́ kan, ó wá ní kájọ lọ sódò, ó ṣèwẹ̀ fún mi. Ìgbà tí mo dé odò, ẹ bìlí pé lè mú ìwé jáde tó bẹ̀rẹ̀ sí pògèdè pé mo máa kọ́kọ́ pògèdè mi tó fi ṣàyẹ̀wẹ̀ ni, wọ́n kẹ̀kẹ́ ń tọ́ àwọn èèyàn ń gbòòrò. Tí wọ́n gbé nǹkan yẹn, gbogbo nǹkan tó yẹ kí wọ́n mójútó, wọn mójútó nǹkan yẹn rárá, wọ́n kàn ń tọ́ àwọn èèyàn torí pé ibi tán ti fẹ́ rí owó lẹ́fìbọ̀dì wọn jùmọ̀, owó tán rí ní Islam yẹn ni òṣèlú kó jẹ́ kó sòótọ́ ọ̀rọ̀, torí pé gbogbo ọ̀pọ̀jọ wọn àfà tó wà ń lu adìsín tó wà lágbègbè wa ti bí, gbogbo àkáǹtì tí wọ́n ní, ọwọ́ àwọn babaláwo náà ti gba àkáǹtì yẹn náà. Gbogbo àkáǹtì táwọn tó ń lò tán tí bàbá wọn jogún fún wọn, àwọn tó ń jẹ́ babaláwo tó ń jẹ́ ọ̀rẹ́ bàbá wọn ló ń gbà àkáǹtì yẹn lọ́wọ́ ẹ̀ díẹ̀díẹ̀, làwọn ọmọ wọn jogún náà. Tó bá jẹ́ ẹni bo ní àfáà gbéra sí lọ́wọ́ ẹ̀ gbogbo gbogbo àkáǹtì tí wọ́n tọ́wọn bàbá wọn tọ́wọn àfáà yẹn fi ń ṣiṣẹ́. Tẹ̀lú ṣe ń gbọ́ mi báyìí?
À ń gbọ́ yín náà.
So gbogbo àkáǹtì táwọn àfáà yẹn fi ń ṣiṣẹ́, ọwọ́ bàbá, àkáǹtì tó ń jogún lọ́dọ̀ àwọn bàbá wọn, táwọn bàbá wọn gbà lọ́wọ́ àwọn ọ̀rẹ́ wọn tó jẹ́ àwọn oníṣẹ̀ṣe nínú àwọn.
Bẹ́ẹ̀ ni, bọ̀ kílẹ̀ yìí ń ṣe sínsìn láti make correct síbẹ̀, correction síbẹ̀ yẹn?
Gbogbo táwọn abẹ́ ṣe sí yìí, normal normal, ṣe mọ̀ pé àwa kì í ṣe pé kò kéwú, kò kọ́, kò kọ́ àbí kò ṣe kíní kan làwà àwọn ṣe mọ̀. Normal normal náà, kì í ṣe pé ẹ̀sìn yẹn náà ò yá wa tó. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú ẹ̀ ni pé normal normal, àwọn nǹkan kan wà tẹ́ pé tá à ń ṣàmì sí, tá à ń ṣàmì sí, tí ò dẹ̀ lọ́mọ àmì tó jẹ́ tàn ni. But àwọn tó jẹ́ àwọn àfa wa, wọ́n ti da gbogbo system everybody rú, but kò tẹ̀sẹ̀ ń tẹ́ fẹ́ sọ fún tó fẹ́ yé yàtọ̀ sáwọn kọ̀ọ̀kan. Ìmáàmù tí mò ń sọ yẹ, ẹ má jẹ́ tàn, wọ́n yọ ìmáàmù yẹn kúrò mọ́ṣáláṣí ni ìgbà tó fẹ́ máa sòtọ́ ọ̀rọ̀ fáwọn èèyàn. So bẹ́ẹ̀ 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 bọ́n ṣe ń ṣe nìyẹn. Gbogbo àwọn tó jẹ́ wọn míwà, àwọn kan máa ń pariwo pé àwọn tó jẹ́ wọn tó ń ṣiṣẹ́ lọ́dọ̀ wọn ibà yìí níjẹ̀bọ́dẹ ni mo wà. Gbogbo àwọn àfáàtà níbi pátá tó jẹ́ ọmọ Ìlọrin, gbogbo wọn pátá babaláwo ni wọ́n. Gbogbo ẹni mo lè fi sọ, gbogbo àwọn àfáà tó wà níjẹ̀bọ́dẹ wa bí tó ń jẹ́ ọmọ Ìlọrin, gbogbo wọn pátá babaláwo ni wọ́n.
No, ẹ lè sọ pé oníṣègùn ni wọ́n, oníṣègùn.
Oníṣègùn ni wọ́n, ẹ má bínú, oníṣègùn ni gbogbo wọn pátá. Everybody, wọ́n kàn fi Quran yẹn, wọ́n kàn fi ń bojú ni. Iṣẹ́ ìṣègùn lọ́n ṣe fẹ́ everybody. Wọ́n kàn ń tó àwọn èèyàn tó kàn ń tàn wá.
Ẹ má bínú, Ọlọ́run gbogbo ayé. So kí wàá lóyè mẹ́yìn wà nínú Islam torí ẹni Muslim ni?
Normal normal, ibi tí wọ́n bí mi sí nìyẹn. Islam
Ẹ ó ti ẹni sùúrù, gbogbo àtàwọn bí náà wọ́n bí wa sínú Islam ni.
Gbọ́. Normal normal
Ẹni sùúrù sà, ẹni sùúrù, ẹni sùúrù. Gbàdá tí wàá mọ̀ tọ́, kí lẹ wáyìn ṣe nínú Islam?
Ah, Islam tèmi ò dúró dé, gbogbo ẹ̀sìn lèmi ń ṣe. So bí èèyàn pè mí sí ṣọ́ọ̀ṣì.
Bẹ́ẹ̀ kọ́, ẹ bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́. Ẹ bá ti mọ̀ pé Islam oko amúnisìn ni, kò yẹ kẹ́ ìwà ń bẹ̀. Nǹkan tó afẹ́kẹ́ mọ̀ ń gan nìyẹn.
Ẹ normal normal, ibi tó bí wá sí ni, kò sí nǹkan tá a fẹ́ ṣe díẹ̀ díẹ̀ náà nìyẹn pé Islam.
Nǹkan tẹ́ lè ṣe wà, ẹ mọ̀ pé ẹ lè wà kẹ́ má ṣe ẹ̀sìn kankan.
Mo rí pé ó dà pé ìbẹ̀rù yìí wà lára yín.
Ẹ àkíṣe pé àfi bẹ́ẹ̀
Ẹ get, tí ẹ bá ṣe ẹ̀sìn kankan, kò sí nǹkan tó máa ṣe yín.
Mo mọ̀ yẹn náà, téèyàn bá ṣẹ̀sìn kò sí nǹkan tó fẹ́ ṣe.
No, ẹ máa gbọ́, tẹ bá ti mọ̀, ẹ máa fi Islam lẹ́yìn àkọ́kọ́. Àwọn ọmọ yín, ẹ lọ sọ wọ́n lórúkọ Yorùbá. Tí ẹ bá ti sọ wọ́n lórúkọ Muslim tẹ́lẹ̀, àǹfààní wà, ẹ máa lọ sí local government ọ̀dọ̀ yín pé fẹ́ ṣéǹjì àwọn orúkọ ọmọ yín sórúkọ Yorùbá. Ó ṣeé ṣe. Ẹ yẹ ká sọ nǹkan fún yín, kò sí nǹkan tó ń jẹ́ orúkọ Islam, orúkọ Lárúbáwá ló wà. Nǹkan tẹ́ máa fi mọ̀ ni pé tí wọ́n tó bí Muhammadu, àwọn gbogbo mọ̀lẹ́bí ẹ̀, òkúta ni wọ́n máa ń sìn. Ìgbà tó bí Muhammad, orúkọ tó sọ, ṣé àwọn ẹbí ẹ̀ gba Islam?
Wọn ò gbà síláàmù.
So wọ́n sọ ní Muhammadu. Ṣẹ́ ti rí báyẹn? Orúkọ yẹn, orúkọ Lárúbáwá ni. A dẹ̀ gbúdọ̀ bá ṣe máa yọ ṣéènì ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lọ́rùn àwọn èèyàn wa nìyẹn. Gbogbo àwọn orúkọ yẹn, a gbúdọ̀ kọ́kọ́ lọ yọ lọ́rùn àwọn ọmọ wa, lọ́rùn ẹbí wa, torí kò sí orúkọ tó ń jẹ́ orúkọ Islam. Orúkọ Arab ló wà, ìyẹn Lárúbáwá. Ìyẹn jẹ́ nǹkan àkọ́kọ́ tá a máa kọ́kọ́ ṣe. Ẹ̀kejì, a rí i pé ó ti ń yé yín, àmọ́ ìbẹ̀rù yìí wà pé ẹ jẹ́ ká sọ fún yín, kò sí nǹkan tó kan ọmọ Yorùbá pẹ̀lú Islam. A lè tún ka bẹ̀ tẹ́yìn náà bá tún ní ààyè díẹ̀, kẹ́ lọ kà fúnra yín.
Gbogbo náà ni mo rí.
Ok sir, so kẹ́kọ̀ọ́ mọ̀ pé tí ẹ bá ṣẹ̀sìn Islam, kò sí nǹkan tó máa ṣe yín. Nígbà tí wọ́n múyàn sóko ẹrú ni ẹ̀sìn Islam rí. Ẹ bá wò, a níbì kan tá a máa ń wò ń sìn àwọn ọmọ Lárúbáwá. Wọ́n ń sọ fún ọmọ ọba wọn ń sìn tó ti ń gbé olórin wá sí Saudi, wọ́n ní ó fẹ́ ba àṣà àti ìṣe ọ̀wọ́n jẹ́. Wọ́n á ọjọ́ tí mo rí news yẹn, ìròyìn yẹn, mo wá rẹ̀ ní pé àà, so bí Rashidi ọmọ àlè ṣe ń ṣe níwò táwa ló ń ba àṣà àti ìṣe wa jẹ́. Wọ́n ti ń sọ bẹ́ẹ̀ náà pé wọ́n fẹ́ ba àṣà àti ìṣe wọn jẹ́ ní Saudi. Àwọn ọmọ àlè Yorùbá dẹ̀ ń pariwo pé ẹ̀sìn Islam ń ṣàṣà àti àwọn ọmọ Saudi dẹ̀ ti ní àṣà wọn ni. So ẹ̀rí báyẹn, nǹkan tá a fẹ́ kọ́ àwọn èèyàn mọ̀ nǹkan nìyẹn. Islam, àṣà àti ìṣe fún àwọn Lárúbáwá ni, kò kún àwọn ọmọ Yorùbá. So ẹ ṣe ẹ̀yin náà láti ibì kan tẹ bá ń gbìyànjú díẹ̀díẹ̀ bí yàn ṣe ń bọ́ nìyẹn. Ẹ bẹ̀rẹ̀ látòrí àwọn ọmọ, ẹ mú orúkọ àwọn ọmọ kúrò ńbẹ̀. Yà, ẹ ṣe.
So láfikún, ẹ ti mọ̀ tọ́, kò sí nǹkan tẹ́ ẹ̀ ń dúró ṣe ní tẹ́ ẹ̀ bá kírun, tẹ́ ẹ̀ ṣe nǹkan kan, nǹkan kan ò lè ṣe yín o. So ẹ change orúkọ yín, ẹ change orúkọ àwọn ọmọ yín sórúkọ Yorùbá. So ẹ jẹ́ kán, ẹ má jẹ́ káwọn ọmọ yín lọ lé kéwú, torí ọmọ tó bá ti lọ lé kéwú, wọ́n máa ń ba ayé wọn jẹ́ ni. Àwọn irú ọmọ bẹ́ẹ̀ kò kí ń wúlò fóbì, ó máa ń ṣerú ẹgbẹ́ ni. Ẹ má jẹ́ káwọn ọmọ yín lọ lé kéwú, ẹ lọ káwọn ọmọ kúrò lé kéwú. Ó ti yé yín.
Àgbọ́yé, àgbọ́yé.
Ìkan tí gbogbo àwọn tó sọ fún yín tó táwọn afáyín náà bá ṣorí ńlọrin, wọn ni wọ́n máa gbé Jẹ̀bú Òde.
Alright, sir.
Wọ́n rèkó, wọn gbé Ìbàdàn, wọn gbé Port Harcourt, wọn wà tán wúlò l'Àbújá nínú gbọ́dọ̀ yẹn ń gbé. Wọn láwọn ń gbàdúrà, àdúrà tí wọ́n gán gbà ní wọ́n gbàdúrà fún yín tó ń bá yín tó ń bá yín gbọ́mọ.
Gbogbo àwọn àfáà tó jẹ́ ọmọ Ìlọrin, gbogbo wọn pátá ló ń tẹ̀yẹ̀pẹ̀, gbogbo wọn pátá ló ń ṣiṣẹ́ ìṣẹ̀ṣe.
Inú mi náà, ibi tó ti máa rà ìgbà yín lójú ni wọ́n ní wọ́n nǹkan tí ò lè jẹ́ lẹ́kọ̀ọ́ mọ́. Èkó ti lajú, Èkó ò lè kó wọn lọ.
Gbogbo wọn pátá Wọ́n tẹ̀ máa sọ pé kinní kan ò dáa, kinní kan ò dáa, wọ́n máa fi máa ta àwọn èèyàn ń ta.
Èkó ò kí ń tó fà.
Èmi tó pọ̀ jù ní wọn, wọ́n ti jẹ̀ máàmù mọ́ṣáláṣí, wọ́n kàn ń ta àwọn èèyàn.
Ẹ bọ̀dà yín náà nísìnyí, ẹ ti máa ń sà kó ní ìpàtẹ ẹ̀ sọ ọkọ̀ fún mi, ẹ̀yin náà máa ń sà fúnra yín. Ẹ kàn ń sà, ẹ sá sọ́wọ́ abẹ́ ìka kan lẹ́ ń sá sí sẹ́yìn.
Ṣé ó yé mi? Gbogbo tí wàhálà.
Ọlọ́run gbogbo ayé iṣẹ́ yìí ń kírun ni.
Ẹ̀yìn kọ̀ọ̀kan ní ibi tí ó gbogbo
Ah,
lẹ́yìn kọ̀ọ̀kan, lẹ́yìn kọ̀ọ̀kan.
Orí
Ẹ̀yin náà, ẹ gbúdọ̀ yọ kinní yẹn tán lọ́rùn. Ẹ gbúdọ̀, àwọn ọmọ yín ṣọ́ ń lọ lé kéwú?
Ọ̀pọ̀ tí wọ́n tẹ̀ ẹ̀jẹ̀ lọ́wọ́ o, wọn lọ́wọ́.
Ah, ẹ mú wọn kúrò lé kéwú. Gbogbo nǹkan tá à ń sọ yìí, tẹ bá lọ wò fúnra yín.
Ẹ káalẹ́ o.
Ẹ ṣe sùúrù mà.
Alájà, ẹ kalẹ̀.